So abala àwọn ọkùnrin lélẹ́yìí tí mo fẹ́ dárúkọ. Àwọn òṣèré náà tí mo fẹ́ dárúkọ náà ni Múyìwá Adémọ́lá àti Bọ́láńlé Nínálowó. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré méjì yìí?
Ẹ ṣe. Múyìwá Adémọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dáadáa ni. Ọmọ tó máa ń pọ́n àwọn aṣíwájú lé ni. Ó máa ń ṣe dáadáa, kì í fojú pààyàn rẹ́. Ṣùgbọ́n èèyàn kì í dáa dáadáa kó má kú, sì máa sọ lórí afẹ́fẹ́ bóyá tó bá ń gbọ́ á change.
Ọ̀yà.
Démọ́lá, àbúrò mi ní ẹ̀sìn mọ̀ pé àwọn Abẹ́òkúta ni, kò gbé fóònù. Ẹ lè pé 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 pé, kò ní gbé call. Gbogbo àwọn tó wà ní industry máa gbé call. Àmọ̀gbà tí màláìka lè kọjá. Kò fi ṣe kó ti wà nínú ẹ̀jẹ̀, kò mọ fóònù lò. Ó lè ju fóònù síbi, ẹ jọ̀ọ́, níbo ni mo sọ fóònù sí, kò fi ṣe kà. Torí n tó kó sórí ni jọ. Bó jẹ́ ká lọ ra kíní tá máa máa fi so fóònù mọ́ ẹ, tá máa gbé kó ẹ lọ́rùn. Tó bá ti ń ring Démọ́lá, fóònù ẹ tí a lè tètè máa rí gbé.
Wọ́n á máa rí gbé jáde.
Tí Nínálowó Bọ́láńlé tẹ sọ yẹn, bóyá bí ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì ni mo bá. Níjọ́ tí mo pè, ó bá mi sọ̀rọ̀ dáadáa. Mo ní, èmi á ní, "À, ọ̀gá, nǹkan kan ó ṣe dáadáa." Ṣùgbọ́n by the time tí mo fẹ́ ṣiṣẹ́ yẹn, mi ò, òun ti busy torí pé date tí mo kọ́ fẹ́ ṣe, ó padà yẹ. Ẹni tó máa ń pọ́nyàn lé, òun ni. So, ohun tó wà tí mo lè sọ nípa ẹ̀ ni.
Ó dáa, nípa ti àwọn obìnrin, màmá wa Madam Ṣàjẹ́.
Ẹ ṣoríire, mo rò pé ẹ máa ní kí n sọ ohun gangan lẹ́ni tí mo kọ́ fẹ́ sọ, ìyá mi ni. Abiyamọ ni.
Bí màmá wa Lọlá Ìdíjẹ. Kí lẹ lè Ẹ tún sọ nǹkan Ẹ ó yá, first of all.
Ẹ mo ti Lọlá Ìdíjẹ, mo làwọn méjèèjì. Mo ti máa ń sọ fún ọ pé màá ní Àǹtí Fáúsá, a ní àgbọn ní ó gbàjú oṣù 3 lọ́wọ́ mi. Ẹ mo ju ẹ lọ, mo ní Àǹtí Fáúsá, Madam Ṣàjẹ́, ó gbàjú oṣù 3, ìtọ́jú mi lọ kì í ṣe ọ̀rọ̀ ọdún 2 3 o. A ní ó gbàjú oṣù 3 lọ lọ́wọ́ mi. Ṣùgbọ́n ṣé rí Madam Ṣàjẹ́, àbúrò ò ní tọ́ sí àǹtí yẹn. Lágbára Ọlọ́run kò ní fojú sunkún ọmọ. A ní fojú sunkún òun náà báyìí. Ìyá dáadáa ni o. Mi ò rí irú Ṣàjẹ́ rí. Ibi tẹ́ bá fi gbọ́ pé Madam Ṣàjẹ́ bínú, kó tó jẹ̀bi ó máa pẹ́. Wàláhì mi, èmi, àwọn èèyàn mọ̀ mí, Àjàlá, bó bá ṣe rí màá sọ, ẹ lè lù mí. Tí n bá sọ, ẹ má bínú, ẹ máa gbé mi, ẹ máa bú mi, ẹ máa gbé mi jùlẹ̀. Bí àṣà ọ̀gá wa Sákòkò kọ́ lọ́ forí jàn. A ní ẹ kúkú lè lù mí, ẹ máa bú mi, ẹ máa gbé mi jùlẹ̀ náà ni. Madam Ṣàjẹ́, ó wà lára ẹni tó encourage mi ní industry. Látọdún tá a ti jọ wà papọ̀ tán tí ń bá mi ṣe, Madam Ṣàjẹ́ ò pé pé Àjàlá èlò ló fẹ́ fún mi rí. Wà á close o. Ìyá mi dáadáa ni. Torí bá ń fọ́ Madam Ṣàjẹ́, orí ń fọ́ mi. Torí bá ń fọ́ mi, orí ń fọ́ Ṣàjẹ́. Ara àwọn àṣírí táwọn èèyàn mọ̀ nípa ni mo pẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ bá ṣe close tó. Nítorí pé tí n bá ní tó ń jẹ́ dùn ọkàn fún mi, Àǹtí Fáúsá, a ní ìyá ẹ ni mo jẹ́, àǹtí oṣù 3 ló gbà lọ́wọ́ mi jáde, ẹni rẹ̀ ni mo jẹ́, oṣù ọdún mélòó tí kò ń bínú. Ó kàn ń ṣe tí ẹni tí n bá ní tí mo ní lọ́kàn máa sọ. Táwọn náà bá ní tó fẹ́ sọ, a ní Àjàlá, mo fẹ́ rí ẹ o, bye bye bye. Ìyá sọ́mọ, màmá dáadáa ni. Lágbára Ọlọ́run, aburú ò ní kángun ẹ sọ̀rọ̀ ẹ, kò ní fojú sunkún ọmọ. Industry tó wà kò ní dọ́là rẹ̀, ọ̀nà ẹ̀ máa máa níwájú sí.
Bẹ́ẹ̀ni.
Tí Madam Azeez Ọláìdé.
Ẹ má sọ̀rọ̀ nípa wọn mọ́.
Ẹ jẹ́ kí n sọ little about her also. Ó ń gbà mí nígbà ìṣòro. Òun ni mo ṣe pay back. Ìgbà ìṣòro tó gbà mí pé mo fẹ́ ṣe fíìmù kan, mi ò ní dárúkọ ẹni yẹn. Ẹni yẹn lobìnrin tó ń là mí là kángbá ẹni. Ṣé wọ́n ti sọ̀rọ̀ mi fún ẹ? 2,000 ló máa san. Èló ni gbogbo tí mo fẹ́ ṣe tán ẹnìkan ti fẹ́ gba 2,000 nínú 15,000 àbí 30,000. Kù kan. Mo yá sẹ́ Madam, ìyá alálùbáríkà, ìyá Rainbow, first mother mi industry. Ó ní Àjàlá wá. Lọlá Ìdíjẹ Tóyìn, ọmọ dáadáa náà lè ṣùkú kẹgbà sọ́wọ́ dẹ́nu. Ó dẹ̀. Lọlá Ìdíjẹ obìnrin pé mi mo fẹ́ fọ̀. Ó ti bá mi ṣiṣẹ́ rẹ̀. Mo sọ, àǹtí ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín káàkiri káàkiri. Ọ̀ tí mọ̀ mi nígbà yẹn o. Mo ṣáájú Lọlá Ìdíjẹ bẹ̀rẹ̀ tíátà, gbogbo tẹnu tẹnu mo fi ń sọ fún ṣáájú ẹ bẹ̀rẹ̀ tíátà. Ṣùgbọ́n tí mọ̀ mí, ẹni tó bá bá a ṣe òun yọ, abo nílé yọ. Òun tẹ̀lé wọn, máa fún mi lóúnjẹ ọdún káàkiri. Ṣùgbọ́n ó jẹ́ ìjọ kan lójú ló bá mi létí mo sọ. Kó padà bẹ̀ mí ó ti tán. Ó wá mú mi bí ọmọ. Bí a ṣe close tó Lọlá Ìdíjẹ, kò sẹ́ni tèmi àti ẹ̀ close tó ẹ̀ ní industry. Yàtọ̀ sí bẹ́ẹ̀.
Yàtọ̀ sí Madam Ṣàjẹ́.
Bẹ́ẹ̀ ni, mo sùn lórí bẹ́ẹ̀dì Lọlá Ìdíjẹ nínú ilé. Tí ò sí, wàláhí tàláhì sọ, ọ̀rọ̀ ọmọ sí ìyá. Àjọ, ó máa sùn, máa sùn. Gbogbo tí mò ń ṣe, ó mọ̀. Tí n bá fẹ́ ṣe nǹkan tán, àti mo kí, a ṣàbàrà bò ó, ẹ mọ̀ kó ṣe ń ṣe tó fi pé ojú, life ẹ̀ simple. Òun náà simple, àwọn méjèèjì yẹn, kí n jẹ́ Gabriel tí màmá Rainbow, wọn abiyamọ àtàlà gbà mí tọwọ́ tẹsẹ̀.
Nígbà tí màmá tó bí ìyá Rainbow ṣe wà láyé, ìyá ẹlẹ́wà níjọra, wà lọ bá wọn. Ẹ̀yin ọmọ ìyá Rainbow kó gbogbo àtọmọ náà àtọmọ tí ẹ kókó tó mọ́ra. Àwọn abiyamọ yẹn, Ọlọ́run ọba túnbọ̀ kékeré mọ́ wọn náà.
Bá mi.
Wọn ò ní fojú sunkún ọmọ, wọn ò ní fojú sunkún àwa náà. Industry ò ní bàjẹ́ agbára Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.